Ẹ̀yin tèmi, wọ́n ló ti fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí o. Bàbá Adébáyọ̀ náà ti mú àwọn ìkìlọ̀ tó lágbára ẹ wá fún bàbá Tinubu. Wọ́n ní nílùú ìlú Somali, ṣẹ́yìn náà rí i pé láàrin ọ̀sẹ̀ yìí, àwọn tí wọ́n mú fún ẹ̀sùn ìpànìyàn, tí wọ́n fi ẹ̀sùn ìpànìyàn kàn nílùú yẹn, ṣe rí i pé pípa ni wọ́n pa gbogbo wọn, àwọn bíi 18, àwọn ilẹ̀ rí tó wọ blue yẹn. Ṣe dẹ̀ rí nílùú Nàìjíríà, àwọn tí wọ́n mú tí wọ́n ń pa èèyàn lọ́tún àti lósì, àwọn èèyàn ni wọ́n tún wọ aṣọ white fún wọn, tó tún wọ wọ́n tún wọ fìlà green, white, green, fìlà Nàìjíríà fún wọn. Ṣe rí i pé ìlú yìí, ibi tá à ń lọ, Ọlọ́run nìkan ló mọ̀. Àṣírí wọn yìí máa túlẹ̀ kọ̀ọ̀kan. Òun ni bàbá Adébáyọ̀ ń sọ fún bàbá Tinubu o, pẹ̀lú ohun ìkìlọ̀ àtàwọn gómìnà ilẹ̀ Yorùbá. Wọ́n ní àwọn people yìí fẹ́ ṣòro o. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ńlá máa ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Wọ́n dẹ̀ bẹ̀ gbogbo àwọn bàbá bàbá jí o oríṣiríṣi, wọ́n ní kán kún fún àdúrà o, àti gbogbo Yorùbá governors. Bàbá Adébáyọ̀ tí wàá ní èyí tó ṣe bàbá bá rí ẹ̀gan ní pé kí lè tẹ̀ kúkú pé Nàìjíríà kó oníkálukú máa lọ, torí tí wọ́n mú àwọn tí wọ́n pànìyàn lójoojúmọ́ yìí, tí wọ́n fọwọ́ ra wọn lórí, ẹ̀rí bọ́n yẹn múra fún wọn lọ́ọ̀kan. Àwọn dẹ̀lẹ́ rí tó tún wọ blue nílùú Somali, ẹ̀ṣẹ̀ kan náà ni àwọn people iṣẹ́ o nílùú Somali. Ṣẹ̀rí pé àwọn yẹn, wọ́n ní kó lọ yẹgi fún wọn ni. Láàrin ọ̀sẹ̀ wọ́n pa gbogbo wọn ni. So bàbá Adébáyọ̀ tí wàá fi ohùn ránṣẹ́ sí bàbá Tinubu pé tó bá ṣeé ṣe, kẹ́ kúkú pín ìlú yìí kó kálukú máa lọ láyé àtàláfíà. Ẹ wò, ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu bàbá Adébáyọ̀. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Wọ́n ní kí ìṣẹ̀lẹ̀ yìí, kí Nàìjíríà máa pọ̀ sí yín o. Ẹ gbàdúrà gidigidi gan. Ẹ jẹ́ àjọgbọ́ lẹ́nu bàbá Adébáyọ̀.
Ẹni tó fẹ́ lọ gidi gómìnà, ṣé kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
And God does not have plan, then what that person, what can he do there?
Ẹ wo gbogbo àwọn tó ń darí yín, Ọlọ́run ò létò bẹ̀ fún wọn.
All our leaders
Ibẹ̀ ní gbogbo orílẹ̀-èdè ṣe rí ní rúdurùdu.
Look at the way how chaotic the nation is.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Torí pé a ò súnmọ́ Ọlọ́run, a ò jẹ́ ti Ọlọ́run.
Because we are distant, we are far away from God. We are not of God.
Ní Mali, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn Boko Haram.
Many
Wọn ò ní kán lọ ṣe.
Boko Haram people were killed in Mali.
Ẹ̀yin mú àwọn Boko Haram, ẹlẹ́yìn ṣe kinní fún wọn.
You turn to Boko Haram that you want to give them the amnesty.
Ẹ Rehability, ẹ rehability. Ẹ rí pé àwọn leader yín, ẹni èṣù, ẹni ègbé, àwọn ọmọ ọ̀run àpáàdì, àwọn ló ń darí yín lórílẹ̀‐èdè. Àwọn tí wọ́n mú ní Mali, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ní kán lọ pa wọ́n, wọ́n ní kán sun èmi, wọ́n ní kán fún okùn mọ́ èmi lọ́rùn tí ó fi kú.
Those who were caught in Mali, they were executed immediately.
Àwọn eléyìí pa àwọn èèyàn, wọ́n pa àwọn major general, wọ́n pa àwọn brigadier, àwọn ọ̀gá ológun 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 ni wọ́n pa.
These ones higher rank officers in the military.
Ẹ wá mú wọn, ẹ tún wá dáṣọ funfun sí wọn lọ́rùn, ẹ dé fìlà flag orílẹ̀-èdè yín, ẹ gbé ẹlẹ́fẹ́ dà wọ́n sáàrin èèyàn. Ah, kí wọ́n pa ẹbí mi, kí wọ́n wá bá wọn pàdé, àdá ni wọ́n fi bẹ́ lórí. Ẹ gbàgbé Bíbélì wípé ó lẹ́nikẹ́ni tó bá fi pa idà pààyàn, ó ní nípa idà náà láò fi ṣe kíni láò fi pa.
Bible says, whoever kills by sword shall also be killed by the sword.
Ẹ ní ìgbàlà o.
Have salvation.
Ẹ̀yin ènìyàn, àkókò yìí ló yẹ sórí.
People, this is the time.
Máa practice ayé ẹ nínú Ọlọ́run.
Be practicing your life in God.
Nàìjíríà ò ní dàrú.
Amen.
Ẹ ṣàmín.
Amen.
Ó ní Nàìjíríà ò ní dàrú. Ó gbàdúrà kan ní ọjọ́ Monday.
I prayed the prayer on Monday last week.
Ọ̀sẹ̀ tá a lò tán yìí. Ẹnìkan ló pè mí láti Burkina Faso.
Someone called from Burkina Faso.
Ó ló lórí àwọn agbésùmọ̀mí kan
He said one of the leaders of those militant group
ní Mali pé ó ti wọ Nàìjíríà.
that from Mali has entered Nigeria.
Ó ní bàbá, ó lẹ́ gbàdúrà.
He says, "Sir, pray."
Wọ́n dẹ̀ mú.
And he was arrested.
Wọ́n mú.
He was arrested.
Mo gbọ́ ní news.
I heard it in the news.
Praise the Lord. Gbogbo àwọn tó bá ń gbàbọ̀dẹ̀ lórílẹ̀‐èdè yìí, ikú máa pa wọ́n. Ẹ ṣàmín.
Amen.
Mo ní ikú máa pa wọ́n. Gbogbo àwọn Fúlàní, ikú máa pa wọ́n. Mo ní ẹ ṣàmín. Àtọ́ba wọn àtìjòyè wọn,
Their kings, their chiefs.
ikú òjijì lọ́lọ́run á fi gbẹ̀mí wọn.
Amen.
Gbogbo àwọn tó ń tì wọ́n lẹ́yìn, gbogbo àwọn tó ń sponsor wọn, ẹ ṣàmín dáadáa o.
Say my very well.
Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run ó máa gbẹ̀mí wọn.
Ẹ èmi ń sọ fún President Tinubu kó pín orílẹ̀-èdè yìí.
I'm telling President Tinubu, divide this nation.
Kó pín, kó pín.
Divide this nation.
Tinubu, pín orílẹ̀-èdè yìí.
Divide this nation.
Ìran tó dáa ni wá níwájú Ọlọ́run.
We are a good tribe raised before God.
Pín orílẹ̀-èdè yìí o.
Divide this nation.
Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá,
Governors from Southwest,
ẹ kó àwọn security jáde. Ìṣẹ̀lẹ̀ kan fẹ́ ṣẹlẹ̀ lẹ́nujọ́ 3 yìí.
Bring out your security men. Something wants to happen.
Ìṣẹ̀lẹ̀ kan fẹ́ ṣẹlẹ̀ lẹ́nujọ́ 3 yìí.
Something wants to happen very soon.
Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì orílẹ̀-èdè Nàìjíríà,
Christians in Nigeria,
ẹ jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Gbogbo ẹ̀yin bàbá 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 nínú Olúwa, eléyìí ò ṣe time tá à ń gbowó lọ́wọ́ àwọn ọmọ ìjọ o.
Fathers of faith, This is not time to collect money from church members.
Ẹ jẹ́ ká fi offering, ká tiẹ̀ sì fi tithe lẹ́nà.
Let's leave offering, let's leave tithe.
Ká gbàdúrà.
Let's pray.
Torí wọ́n fẹ́ ṣe iṣẹ́ burúkú kan
They want to execute one evil job in Yoruba land.
ní ilẹ̀ Yorùbá yìí. Ẹ̀yin gómìnà, ẹ kó àwọn security jáde.
Governors in Southwest, bring out your security outfits.
À ń sọ òótọ́ fún yín o.
We are telling you the truth.
À ń sọ òótọ́ fún yín.
We are telling you the truth.
Lórúkọ Jésù, ò ní bá Nàìjíríà lọ. Ó ti bá ń ṣàdúrà fún ẹ, máa ṣàmì sẹ, Nàìjíríà ò ní happen sí ẹ. Bó ṣe rí nìyẹn o. Àdúrà yín á gbà o. Mo ládùúrà yín á gbà o. Àdúrà rẹ̀ á gbà. Wàá rọ́lọ́hun, wàá dọ́run. Ó mà ṣe o, wàá dọ́run. Tó bá jàdúrà owó ni mo gbà nísìnyí. Ẹ.